Iṣẹ́ ti ẹran ara. Ní Gálátíà orí 5, ẹsẹ̀ 19 dé ẹsẹ̀ 22. Ìwé mímọ́ ṣàlàyé lọ́sẹ̀ lọ́sẹ̀ wú iṣẹ́ tẹran ara yọ fara hàn. Ẹlẹ́ran ara lọ̀nìyàn, ṣùgbọ́n ọ̀nìyàn yóò dọ́ni ẹ̀mí. Kéde borí iṣẹ́ ti ẹran ara nì. Kẹ́mi Ọlọ́run kẹjá kó gbé wọ̀, kẹ́rẹ̀ aṣògo nínú ìmísí ti ẹ̀mí Ọlọ́run alààyè. Iṣẹ́ ti ẹran ara, iṣẹ́ ẹ̀ṣẹ̀, iṣẹ́ òdìbàjẹ́, iṣẹ́ kó jẹ́ pé eérú òfin Ọlọ́run Olódùmarè. Iṣẹ́ kó jẹ́ pé ó dojú tì ní. Dípò oore ọ̀fẹ́, á yọ oore ọ̀fẹ́, á yọ kò nínú ayé ọ̀nìyàn. Iṣẹ́ kó lòdì sí ẹ̀mí Ọlọ́run, kó bá rí kan nínú rẹ̀, kó jẹyọ nínú ayé rẹ̀, wọ́n ló ṣe é ṣe o láti tètè padà sí ẹsẹ̀ àgbélébú. Tí orí lọ́sẹ̀ àgbélébú ni, ibẹ̀ ni Jésù ti yanjú kété ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ bámúbámú, ó fagilé nínú ayé ọ̀nìyàn. Bí kẹ́yìn, bí ẹ̀ṣẹ̀ bí panṣágà, kí èmi kan bẹ́ẹ̀ wọ́n bá bẹ́ẹ̀ lébẹ̀ nítorí pé wèrèkìtì rẹ̀ lé àkọsílẹ̀ rẹ̀ èlòpin iṣẹ́ ti ẹran ara. Torí lójoojúmọ́ lẹ́ran ara nì lè ṣẹ̀dá ẹ̀ṣẹ̀, á mú ẹ̀ṣẹ̀ titun, á yọ ajáde nínú ògbólógbòó ni. Òun ló wá rí pé oríṣiríṣi ẹ̀ṣẹ̀ ṣá òun ní gba ọmọ aráyé hàn lójú, kò gbà án lọ́kàn. Bí àgbèrè, bí ìwà èérí, bí panṣágà, bí wọ̀bìà, àti wọn kẹ́ kọjọ mọ́ òru dé òru, kọ̀yàn ṣìṣekúṣe aká, kọ̀yàn arìn nínú òkùnkùn, olómìnira gan ẹ̀sìn mi ṣe arìn nínú òkùnkùn, awẹ̀yà ọlọ́yà létí odò níbi òkùnkùn, abọ́kọ lọ́kọ, ahámọ́, amádìgbìn jíjẹ, amúdémọ́lẹ̀, amúgbálọ́ ọkọ̀ ẹ̀tẹ̀ rẹ̀. Bí owú jíjẹ, bí àjẹ́ ṣíṣe, bí ìkórìíra ọmọ nìkejì, ọ̀nìkan Ọlọ́run dábẹ́ tẹ̀rẹ̀, wàá já kó kórìíra rẹ̀, á dàbí yín, á dàbí ìgbẹ́ lójú rẹ̀. Bá àwọ̀ gan wo èpè tán, bí àdámọ̀, bí òpànìyàn, ẹ̀ṣẹ̀ bí tí wọ́n tán nínú kan, òun ní dá kété ayé láàmú, kò dorílẹ̀-èdè rárú títí débi kò dé lónìí. Ẹ̀ o. Bí asọ̀, bí òlára àti bá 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 ní lọ, àti kété ìwà ipá, ìwà ìpànìyàn, digunjalè, jàgídíjàgan, ọ̀tẹ̀ dídì àti kété wọn ni. Òun ni Bíbélì kà sí iṣẹ́ tẹ ẹran ara. Òun lè kàjọ síbẹ̀ ni. Ọ̀nì kọ́ ni òun bí èyí bá ti nínú ayé rẹ̀, èyí ò bá yí ọdún ìjọba Ọlọ́run, èyí ò jogún ìjọba Ọlọ́run. Ó túmọ̀ sí wípé ọní bá jogún ìjọba Ọlọ́run, gbọ́dọ̀ dàtúnbí kí ronú pìwàdà ẹ̀ṣẹ̀ rẹ̀, kẹ́ gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀, kẹ́ yóò bá mú ìjọba ọ̀run, kẹ́ mú ṣèrè jẹ. Ẹ o. Òpè ní lọ́lọ́run ké sí ọ sí lónìí o, wípé ọmáyé rẹ kò mú kò Jésù, kó ṣẹ́ tán rárá, kẹ́ de wọn ò gbàgbé, kẹ́ ẹ̀mí Jésù Kristi, ẹ̀mí òwà mímọ́, kẹ́ bẹ̀ sí agbénú ayé rẹ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nì kan gbàlà, àrídé sílé ìjọba Ọlọ́run. Ire o.